Wàhálà ti ṣẹlẹ̀ o, ta ló ní ọmọ tí Wasila Coded ṣẹ̀ṣẹ̀ bí? Ohun táwọn èèyàn ń sọ nípa ọkùnrin yìí àtọkọ rẹ̀ lágbára gidigidi o. Èyí nìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀pọ̀ ìgbà la ti máa ń sọ lórí ìkànnì yìí pé èèyàn ẹlẹ́ran ara bíi tiwa náà làwọn òṣèré ilé wa. Báwa náà ṣe ń la oríṣiríṣi nǹkan kọjá làwọn náà ní àwọn ìpèníjà tí wọ́n ń kojú. Ohun tí ó kàn dáa ni káwọn èèyàn máa wò wọ́n bí áńgẹ́lì, kí wọ́n sì máa rò pé wọn ò lè ṣàṣìṣe, tí wọ́n sì máa bu ẹnu àtẹ́lù wọn lórí àṣìṣe tàbí ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ sí wọn, láìro ti pé èèyàn làwọn náà àti páwọn tó ń nàka àbùkù sí wọn pàápàá lè ṣàṣìṣe. Àsìkò yìí kì í ṣe èyí tó dára rárá fún òṣèré ilé wa tó rẹwà dáadáa, tọ́lọ́run sì tún ṣẹ̀ṣẹ̀ fi ọmọbìnrin ta lọ́rẹ láìpẹ́ yìí lẹ́yìn ọdún 10 tó ti bímọ gbẹ̀yìn, Adébímpé Akíntúndé, táwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Wasila Coded. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ọ̀nà ni òṣèré yìí náà ti gbà láti ró wàhálà náà mábẹ́ aṣọ kẹ́nikẹ́ni má bàa mọ̀, ṣùgbọ́n gbogbo bó ṣe ń gbìyànjú tó náà ni ìṣòro náà ń yọjú lábẹ́ aṣọ. Àwọn ohun tó sì ń ṣẹlẹ̀ àti fídíò oríṣiríṣi tí ọkọ òṣèrébìnrin náà ń gbé jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí jẹ́ káwọn èèyàn máa béèrè pé ta ló ní ọmọ Wasila Coded? Ṣé lóòótọ́ ni pé ọkùnrin tó pè ní ọkọ rẹ̀ ṣùgbọ́n tó jọ pé tirẹ́là ti gbàrin wọn kọjá yìí ló bímọ fún ni, abẹ́lòmíì ló lọ́mọ? Ṣé kì í sọ̀rọ̀ ọmọ òun ló fa wàhálà láàrin wọn? Gbogbo eléyìí ni akéde àríyá nọsẹ̀ síta láti ṣèwádìí lé lórí. Èyí sì làbọ̀ ìwádìí wa. Fún àwọn tí ò bá gbàgbé, nínú oṣù karùn-ún ọdún 2023 lọkùnrin yìí àtòṣèré ilé wa náà pàdé lórí ayélujára tí wọ́n sì dọ̀rẹ́. Ìyàlẹ́nu ibẹ̀ sì ni pé àjọṣe náà ju oṣù kan péré lọ tí ọkùnrin yìí fi lóun fẹ́ fẹ́ Wasila. Láàrin kádìjú kálá, àwọn méjèèjì ṣègbéyàwó nínú oṣù kẹfà ọdún 2023. Ọ̀pọ̀ àwọn tó gbọ́ sí àjọṣepọ̀ náà ni wọ́n ń fọwọ́ já Wasila Coded léèkánná pé kó má dán an wò. Wọ́n ló róbìdí ẹ lọ́jà, ó kówó lé e. Bó bá ń yé ogún tó sì ń pogún náà, olówó rẹ̀ ò ní gbé wá sọ́jà wá tà á. Wọ́n lájọṣepọ̀ tí ò tí ì joṣù kan lọ tó sì ti fẹ́ ṣègbéyàwó, ó tún wá gbé bẹ́ẹ̀. Ọkùnrin yìí ti níyàwó méjì ńlé tẹ́lẹ̀, ṣùgbọ́n dàbíi pé òṣèrébìnrin yìí ti yóò fẹ́, kò sì sóhun tẹ́nikẹ́ni sọ tó wọ etí rẹ̀. Bó ṣe ń gbé tí ọ̀tún wọlé bẹ́ẹ̀ ló ń gba tòsì jáde. Ó jọ pé òǹgbẹ ìfẹ́ ti ń gbé ọmọbìnrin náà. Ọdún 10 sẹ́yìn ló bí ọmọbìnrin kan, ọkọ tó sì bí ọmọ náà fún kò gbà. Òṣèré yìí kò sì tí ì jáde síta látìgbà náà láti sọ pé òun ní ọkọ tàbí ṣe ìgbéyàwó pẹ̀lú ẹnikẹ́ni. Ó jọ pé ọkùnrin àkọ́kọ́ tí ó náwó ìgbéyàwó sí i nìyí. Ọ̀rọ̀ òṣèré yìí wá dàbí ẹni tí òǹgbẹ ti ń gbẹ gidigidi, tí wọ́n wá gbé omi tútù fún un, tí ó sì ní sùúrù rárá tó fi dànù dé omi náà tó sáré mú ńlá wórókó bá gbé e. Awórókó ìfẹ́ ti gbé òṣèré náà báyìí, ó sì ti fa ọgbẹ́ ọkàn fún un. Kò pẹ́ rárá tí òṣèré yìí fi gbé fọ́tò àti fídíò ibi tí wọ́n ti ṣe nìkáì jáde. Báwọn kan sì ṣe ń bẹnu àtẹ́lù lórí ìgbéyàwó tó ṣe náà làwọn míín sọ pé kò sóhun tó burú ń bẹ̀. Ọkọ pàápàá jáde o. Ó ní ìpinnu tó dáa jù lòun ṣe láti fẹ́ Wasila Coded nígbà náà. Ó ní ìpinnu tó dáa jù ni mo ṣe láti fẹ́ obìnrin tó jẹ́ ayaba mi yìí. Ó jẹ́ ní ìyanu tí ọkùnrin tó dáa tọ́ sí. Mo nífẹ̀ẹ́ rẹ tọkàntọkàn mi, ayaba mi. Ó yẹ láti fẹ́ ọkùnrin tó dáa. Nígbà tó sì dínú oṣù karùn-ún ọdún tó kọjá tádébímpé ṣayẹyẹ ọjọ́òbí, nítorí ọmọ oṣù karùn-ún ni, oṣù karùn-ún sì lọ́kọ rẹ̀ náà ló ṣeré ìbánikí ló ṣubú tẹ̀wọ̀n. Bó ṣe ń gbé fídíò jáde ló ń gbé fọ́tò oríṣiríṣi tó bọ́kùnrin yìí yà jáde. Ohun táwọn èèyàn sì ń sọ ni pé kò sí káwọn obìnrin tó wà nílé má kóró ojú sóhun tó ṣe yìí. Oríṣiríṣi fọ́tò ibi tí wọ́n ti ń so mọ́ra wọn tí wọ́n sì ń fìfẹ́ hàn síra wọn lòṣèré yìí gbé sórí ayélujára pẹ̀lú ọmọ tó ti bí tẹ́lẹ̀. Àfi bí ipò nìkan ló wà lọ́ọ̀dẹ̀ ọkùnrin yìí. Àkọ́kọ́ ni pé ọ̀kan nínú àwọn ìyàwó ọkùnrin yìí ẹlẹ́hàá ni, kì í ṣí ojú sílẹ̀ rárá. Èkejì tí kì í sì ṣẹlẹ́hàá, ojú rẹ̀ lásán nìkan ló wà ń ta, gbogbo ara yòókù ló ń bò. Àwọn kan sọ̀rọ̀ ńgbà náà pé kò yẹ kóṣèré yìí máa gbé fọ́tò òun àtọkọ rẹ̀ sórí ayélujára. Wọ́n ní yóò máa fi wọ́ta fúnra rẹ̀ ni, níwọ̀n ìgbà tí kì í ṣòun nìkan níyàwó lọ́ọ̀dẹ̀ ọkùnrin náà. Ń làwọn kan bá ní kò sóhun tó burú ń bẹ̀. Wọ́n ní òṣèré ní Bímpé, àti pé ayé la bá Ṣadé Ọkọ́ya tóun náà máa ń fi Àkànní Ọkọ́ya hàn káàkiri, bó tilẹ̀ jẹ́ pé òun níyàwó tó kéré jù lọ́ọ̀dẹ̀ rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Wasila Coded ṣayẹyẹ ìgbéyàwó náà ńgbà tó pọ́dún kan, tó sì tún gbé fọ́tò ìgbà tí òun àtọkọ rẹ̀ lọ sí Canada lọ́dún tó kọjá sórí ayélujára. Ìgbéyàwó náà kò pé ọdún 2 tó fi túká báyìí. Ọ̀pọ̀ nǹkan ni wọ́n ló fàjà láàrin àwọn òṣèré yìí, ṣùgbọ́n àwọn tó ń ṣọ́ ọmọbìnrin náà kiri tí wọ́n sì ń pòkọ̀ ọ̀bànújẹ́ fún ọkọ rẹ̀ nípa ìrìnsí òṣèré yìí ni wọ́n ló ṣàkóbá fún ìgbéyàwó náà. Wọ́n lọ́kọ Wàsílà fura síyàwó rẹ̀ pẹ̀lú àwọn ọkùnrin míì, bó tilẹ̀ jẹ́ póṣèré yìí sọ pé kò sóhun tó do òun àti ẹnikẹ́ni papọ̀, ṣùgbọ́n jọpọ́kọ rẹ̀ ti ní àwọn ẹ̀rí kan lọ́wọ́ tó fi ṣòro fún un láti gbọ́ ọ̀rọ̀ náà gbọ́. Ohun tó sì fọ́ ọ̀rọ̀ náà lójú tó mú káwọn èèyàn máa fura pé nǹkan ti ṣẹlẹ̀ sí ìgbéyàwó náà nígbà tí ọkọ Wàsílà Coded gba orí ayélujára lọ nínú oṣù kẹrin ọdún yìí, tó sì kọ ọ̀rọ̀ síbẹ̀ báyìí pé ìyàwó tó bá ti mọ́ lára kó máa fọ̀bẹ ẹ̀yìn jọkọ rẹ̀ níṣu kò ní jáwọ́ ńbẹ̀, yóò kàn wọ ọgbọ́n míì dá sí i ni. Àwọn èèyàn kò rò lẹ́ẹ̀mejì tí wọ́n fi sọ pé òṣèré yìí ló ń bá wí. Bẹ́ẹ̀ ni wọ́n ń fi ọ̀rọ̀ tí ọkọ rẹ̀ sọ yìí ránṣẹ́ sí i, tí wọ́n sì ń sọ pé kó wá ṣàlàyé. Ṣùgbọ́n òṣèrébìnrin yìí jáde nígbà náà, ó sì ṣépè fún àwọn èèyàn tó ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí i. Ó ní fún gbogbo àwọn tí ìbànújẹ́ wa mú ayọ̀ wá fún, kọ́lọ́run alágbára fún wọn ní ìlọ́po méjì ohun tí à ń là kọjá. Nǹkan tó mú ọ̀rọ̀ ọ̀hún burú ni pé ní gbogbo àsìkò tí ìjà náà bẹ̀rẹ̀, tọkùnrin sì ti yẹra fún Coded, oyún sì wà lára rẹ̀. Ṣùgbọ́n táwọn kan yọ sọ fún wa ni pé kò jọ pé ọkùnrin yìí gbà pòun lòún lóyún náà. Àwọn tó ṣòfófó ọ̀rọ̀ yìí fún wa sọ pé Yusuf kò gbà pòun lòún ní oyún ọmọ yìí nítorí àwọn ẹ̀sùn àṣemáṣe tó ti fi kan obìnrin náà ṣáájú. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo bí òṣèré yìí ṣe wà nínú oyún ni ọkàn rẹ̀ fi wà nínú ìpòrúurù, tí ìbànújẹ́ sì dàpọ̀ mọ́ ayọ̀ fún un. Iṣó inú ẹ̀kú ló fi ọ̀rọ̀ náà ṣe, àmúmọ́ra ni. Àṣírí ọ̀rọ̀ náà wá tú síta nígbà tó ṣèré yìí bímọ obìnrin lọ́sẹ̀ tó kọjá yìí, tí gbogbo èèyàn sì ń kí kú oríire. Ìrètí wọn ni pé Wàsílà Coded yóò gbé àwòrán òun àti ọkọ rẹ̀ pẹ̀lú ọmọ tuntun ọ̀hún sórí ayélujára, ṣùgbọ́n fọ́tò oyún rẹ̀ nìkan ló wà níbẹ̀. Yàtọ̀ sí èyí, àwọn èèyàn tún ń retí pé kí ọkọ tí obìnrin yìí ń fẹ́, táwọn èèyàn gbàgbọ́ pòun ló ní ọmọ náà, wá sórí ìkànnì rẹ̀ kó sì kí i, tàbí kó tiẹ̀ gbé àwòrán ìyàwó rẹ̀ sórí ìkànnì tiẹ̀ náà kó sì kọ síbẹ̀ pé àwọn ti bímọ. Gbogbo eléyìí kò sí níbẹ̀ wò. Èyí làwọn èèyàn fi ń sọ pé ta ni bàbá bébì? Kò jọ pé ọkùnrin yìí ló ní ọmọ náà, nítorí kò sí èyíkéyìí inú mọ̀lẹ́bí ọkùnrin yìí tó kí Wàsílà Coded kú ewu ọmọ. Kò sì sọ́kankan nú àwọn ìyáálé rẹ̀ tó kí i, bó tilẹ̀ jẹ́ pọ̀kan nú wọn wà lórí ayélujára. Dípò tí ọkùnrin yìí bá fi kí Wàsílà Coded, àwọn orin òwe lóríṣiríṣi tí kì í sí níbẹ̀ tẹ́lẹ̀ ló kún orí ìkànnì rẹ̀. Kò sì jọ ìpè, kò jọ nǹkan míì ló ń fojoojúmọ́ gbé síbẹ̀. Bẹ́ẹ̀ ni kò dá àwọn tó ń kíkú ewu ọmọ lóhùn lórí ìkànnì rẹ̀. Nínú àwọn ọ̀rọ̀ tí ọkùnrin náà fi pàṣàmọ̀ sórí ìkànnì rẹ̀ ló ti kọ síbẹ̀ pé kéèyàn máa dágbé sàn ju kí tọ̀hún máa bá àwọn èèyàn tí wọ́n jẹ́ ayédèrú tàbí fẹ́ẹ̀kì tí wọ́n máa ṣe bíi pé wọ́n fẹ́ràn rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ló tún kọ ọ̀kan pé obìnrin tó bá ń gbèrò ibi sí ọjọ́ alẹ́ mi, ẹ̀mí rẹ̀ ò ní gùn láti rí ọjọ́ alẹ́ mi. Oríṣiríṣi orin òwe, orin èébú àtorin èpè lọkùnrin yìí ń gbé sórí ayélujára láti nǹkan bí oṣù díẹ̀ sẹ́yìn tó ti jọ pé wàhálà ti wà láàrin òun àti òṣèré yìí. Òṣèré kan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ nídàkọ́ńkọ́ ṣàlàyé fún wa pé lóòótọ́ ni àjọṣepọ̀ kò sí láàrin ọkùnrin yìí àti Wàsílà Coded mọ́. Ó ní ọ̀rọ̀ àṣemáṣe tí wọ́n ní òṣèré yìí ń ṣe àti pé ó ń fọ̀bẹ ẹ̀yìn jẹ ọkọ rẹ̀ níṣu ni wọ́n ló dá wàhálà ńlá sílẹ̀. Òṣèré tó sọ̀rọ̀ fún wa ní ibi tó ti yẹ kẹ́ ẹ̀ ti fura nípa àwọn méjèèjì ò jọ sí mọ́ ni pé Wàsílà ò gbé fọ́tò ọkùnrin náà sórí ìkànnì rẹ̀ mọ́ rárá bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Gbogbo fọ́tò tí wọ́n jọ yà ló ti kó kúrò lórí ìkànnì rẹ̀. Yàtọ̀ sí eléyìí, ǹjẹ́ ẹ̀yin rí kó kí ikú ayọ̀ ọjọ́ ìbí rẹ̀? Ṣé ẹ mọ̀ pọ́mọ oṣù kan náà ni wọ́n? Wọn ò kíra wọn kú oríire ayẹyẹ ọjọ́ ìbí, wọn ò gbé fọ́tò ara wọn síbẹ̀. Adébímpé nìkan ló gbé fọ́tò ara ẹ̀ síbẹ̀ ńgbà tó ń ṣọjọ́ ìbí, èyí tó yàtọ̀ sí ohun tó ṣẹlẹ̀ lọ́dún tó kọjá. Tá a bá tún wò dáadáa, ẹ máa rí ní gbogbo ìgbà tó ṣèré yìí ń dúpẹ́ pé òun rù láyọ̀, òun sọ̀ láyọ̀. Kódà títí di bá a ṣe ń sọ yìí, kò tí ì dárúkọ ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sọ̀rọ̀ dúpẹ́ kankan tó kọ lórí ẹ̀. Ọmọ rẹ̀ nìkan àtàwọn tó ṣàtìlẹ́yìn fún ní gbogbo ìgbà tó wà nínú oyún nìkan ló ń dúpẹ́ lọ́wọ́ wọn. Ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ wa ni wọ́n mọ̀ pé ìjà ń ṣẹlẹ̀ láàrin òun àtọkùnrin yìí, ṣùgbọ́n tí wo ló ń gbọ́ pẹ̀lú bó ṣe gbé ọkùnrin náà sórí ńgbà tó kọ́kọ́ fẹ́ ni ò fi lè sọ̀rọ̀ síta. Ohun tó burú ń bẹ̀ ni pé ọkùnrin yìí ò gbọ́mọ yìí lọ́wọ́ ẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé tó bá ṣe pé ó gbà á, kò sí bí wọ́n ṣe lè máa jà tó, yóò tiẹ̀ kí kú oríire, kò ṣáà ní bá ń bọ́ ọmọ ìkókó jà. Ọ̀rọ̀ oyún yìí wà nù tó fàjà wọn. Ohun tó ń dùn mí fún Wàsílà ni pé bọ́rọ̀ ọmọ rẹ̀ àkọ́kọ́ ṣe rí nìyí, tọkọ tó bímọ fún kò gbà á, tó jẹ́ pòun ló ń dá ṣe gbogbo ẹ̀. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n tàn yín jẹ, ojú àwọn òṣèré ń rí nǹkan jàre. Nítorí mi ò gbàgbọ́ pé Bímpé lè ṣàgbèrè pẹ̀lú gbogbo ohun tójú rẹ̀ ti rí kó tó rí ọkùnrin yìí fẹ́. Ẹni tó ti tà, tó ti rà, ó lè jẹ́ àwọn kan tí wọn ò nífẹ̀ẹ́ sí àjọṣepọ̀ náà ni wọ́n dá wàhálà sílẹ̀ láàrin wọn. Báyìí ni òṣèré tó bá wa sọ̀rọ̀ sọ.
Ẹnìkan tó tún sọ̀rọ̀ nípa òṣèré yìí sọ pé, ní tèmi o, Wasila Coded ò ní sùúrù tó. Ìgbéyàwó tó jẹ́ pé títí láì ní, báwo ló ṣe máa rí ọkùnrin láàrin oṣù kan tí ó sì máa bẹ́ mọ́, tó máa ṣègbéyàwó pẹ̀lú rẹ̀ láì tiẹ̀ kọ́kọ́ wò kó o sì gbàdúrà sí i? Bó ṣe sáré wọlé náà ló ṣe sáré jáde báyìí. Ẹ wo ọgbẹ́ ọkàn tí irú ohun tó ṣẹlẹ̀ yìí máa fún un, àti yẹ̀yẹ́ táwọn ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ yìí àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ yóò máa fi ṣe. Iná èṣìṣì kì í jóni lẹ́ẹ̀mejì ni wọ́n máa ń sọ. Ó ti jó òṣèré yìí báyìí o. Abilékọ Ọlárìnsóyè sọ ní tiẹ̀ pé àṣìṣe tẹ̀mí rò pé òṣèré yìí ṣe ni bó ṣe gbé ọkùnrin yìí wá sórí ayélujára. Kò yẹ kó ṣe bẹ́ẹ̀ rárá. Ìwọ tó jẹ́ ìlú mọ̀ọ́ká, bí ìgbà tó ń fi ọkùnrin yìí láwọn ìyàwó tó ti fẹ́ lójú tí wọn ò rí àǹfààní gbogbo ohun tó ń ṣe yìí ni. Ọkùnrin yìí gan ò hùwà bí àgbàlagbà rárá. Gbogbo àṣàmọ̀ tó ń lọ pa sórí ayélujára yẹn kò dáa.